Ṣe fún mi. Ẹ wá wo ohun táyà mi ṣe fún mi lópin ọdún. Èyí ló mú mi dúpẹ́ o. Ṣe rọ́wọ́ mi. Èyí ló mú mi dúpẹ́ o. Ṣe rọ́wọ́ mi. Èyí ló mú mi dúpẹ́ o.
Ó yá, kájọ yìn bàbá, kájọ yìn.
Farabalẹ̀, èmi mo kọrin.
Ẹ̀yin tèmi, báwo ni iṣẹ́ wa pa? Ẹ̀yin tèmi lórí Follow Family, mo ń gbádùn yín gan ni. Ẹ lẹ́nìí, mo fẹ́ ṣe ẹsẹ̀ ọkọ mi, mo fẹ́ bá wọn gé èékánná ẹsẹ̀ wọn, ká ṣe clean clean wọn because wọn kì í ráyè. Àtẹ̀ní òkè, jẹ́ kí n ṣàánú wọn jàre, jẹ́ kí n bá wọn ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀, jẹ́ kí n kàn bá wọn ṣe, jẹ́ kí n bá wọn ṣe bẹ́ẹ̀, bóyá ẹgbẹ́sẹ̀ yín wá. So ẹ ó yá, ó yá, ẹgbẹ́sẹ̀ wẹ́ ti rí. Ẹ mọ ṣẹ́ o. Ẹ bá wa kínní, ẹ máa gbẹ́sẹ̀ yín dúró dáadáa.
Ẹ wọ́n ní wọ́n máa position ẹsẹ̀ mi náà.
Ó rèé. Ok, ó máa kàn ní ìdí ká file ẹ̀, ká clean ẹ̀, ká paint ẹ̀.
Mi ò fẹ́ paint o.
Aláwọ̀ fẹ́ paint ẹ̀, fẹ́ paint kẹ̀. Ẹ̀dẹ̀ ní ìdìbò nǹkan tó ti wí kẹ́ gbẹ́sẹ̀ yín wá sọ́dọ̀ mi. Ẹ máa paint ẹsẹ̀ yín lé ní o. Ẹ máa paint ẹ̀.
Bí ẹ kò fún mi ní abẹ́rẹ́ oorun.
Ẹ mọ̀ náà, ẹ ṣe ẹ kásẹ̀ sókè náà. Ẹ yá. Ẹsẹ̀ yóò tí position dáadáa.
Jẹ́ mi pé kíní tí mo jókòó lè tóbi, ó lọlẹ̀ díẹ̀ nìyẹn.
Ó lọlẹ̀
Ó lọlẹ̀ díẹ̀. Bí ẹ kí n lo the other one yẹn.
So gbogbo yín lẹ ti mọ kíní ìta máa ń lò. So
Gbogbo wọn kọ́ náà ti mọ̀. Àwọn tó lè jẹ́ ṣe tẹ́lẹ̀ kọ́, gbogbo wọn kọ́ ló máa lélẹ̀.
Wọ́n ní gbogbo wọn kọ́ ló máa lélẹ̀ yìí o. Filing machine. Òun ni. So òun la fi file èékánná ẹsẹ̀ wọn lé ní, but eléyìí ò lè ṣiṣẹ́ fún wọn. Ẹ mọ àwọn èékánná ọkùnrin bó ṣe máa ń le yẹn. So a máa gbé file gidi wá tì ní. File gidi la máa ń lò. So fẹ́ change it.
Ṣé n sọ pé ẹsẹ̀ mi gé irun ní báyìí?
No, èékánná ọkùnrin náà, ah, normally na èékánná ọkùnrin yàtọ̀ sí èékánná obìnrin náà. Ah ah. Àrùn ojú ní fa, èèsàn àrùn inú fa. So ẹ má mind irun mi, báwo ló ṣe ṣe irun sórí báyìí? I want to retouch my hair. So this one, then below it. Ẹ file èékánná yẹn, àwa tú a paint ẹ̀ náà. Lájà bí ká má paint ẹ̀. Láti máa paint ẹ̀ ní
ṣọ́ọ̀ṣì.
Wọ́n ní má bá wa paint ẹsẹ̀ yẹn bọ̀, aṣáà máa ṣe tó máa wà ókè ṣá.
Àwọn fi colour colour sí.
Wọ́n láwọn ò fẹ́.
Ẹ̀hún, láyé ẹ̀fẹ́ colour colour, ẹ̀fẹ́ blue. Ẹ̀fẹ́ black, ẹ̀fẹ́ white.
Ẹ̀yin tẹ́ bá ti subscribe sí Follow Family wa, subscribe o. Yeah. Ẹ mẹ́sẹ̀ kejì wa. Àti ìṣetán àwọn àṣẹ kankan ṣe first round ní bẹ́yìn.
Àwọn ọmọ yẹn rọra ń bẹ̀ yẹn.
So máa ṣe lélẹ̀ báyìí. Dájọ́ ya, ó kọwọ́.
Ọwọ́.
Ẹ mọ́ wọ yín wá, ẹ má dà, ẹ gbọ́ wọ yín wá jàre. No, ẹ dá kọ́kọ́, eléyìí ní ìdí ká gé èékánná ẹ̀. Ọkọ wa ni, ẹ má gé èékánná mi wọnú o. Ẹ má gé èékánná mi wọnú, ẹ má gé èékánná mi wọnú, ẹ ní ṣọ́ọ̀ṣì lẹ́ni.
Ẹ ṣe máa gé wọnú pa ni.
Èmi, ẹ̀rí èékánná mi ní máa gé wọnú ẹ̀.
Má gé pa.
Gé pa. Ẹ̀rí tẹ̀ka rí. Nígbà yín gé pa, ẹ má worry. À ní gé pa. Ní gé pa bẹ́ẹ̀ náà.
A ṣe máa gé ní ọkọ̀ ọwọ́ kejì. A ṣe máa bá wọn, a ṣe máa ń gé lélẹ̀.
Again.
Ibẹ̀ yẹn thick. Ẹ jẹ́ kí n tún change, ẹ jẹ́ n change títì. Yeah. I think this one is long. Jẹ́ kí n rí dìbò. So mo ń try àti change títì kìíní yẹn. Ṣé mo gé ọ̀lẹ́ ní à? Mo gé púpọ̀ náà. Ah, ah. Mi gé púpọ̀ náà. Ẹ jẹ́ kọ́kọ́ pack ilé. Ó máa dànù. No. Ó máa dànù. Tá bá ti ń ṣiṣẹ́, la máa pack gbogbo ẹ̀ kúrò lẹ́yọ kọ̀ọ̀kan. Ọ̀yá. Ibẹ̀ yìí kan náà yìí ló ṣe fix èékánná. Yìí máa ń fix èékánná. Yìí máa tó lọ ní yẹn kí ní èékánná yà wọnú ẹ̀.
You want me?
Kí má bàa yín fix èékánná. Ṣètì bí ìbò ṣe lọ nù yẹn. Èékánná yẹn máa dúró, ó máa dúró páńpẹ́ sí ibẹ̀. Yeah.
Look,
Yeah, ọwọ́ kejì.
Tí n bá fún yín dùn.
Bí má ṣe lò ó nìyẹn o. Yeah, ó kù ẹsẹ̀. Àdúrà ti ṣe gbogbo ẹ̀ kó neat dáadáa.
So a ní láti clean ẹ̀ pẹ̀lú nail remover la máa fi clean ẹ̀. Báyọ̀ sọ pé kí n ṣóhun ló ń lò, ẹ̀yin lẹ́mọ̀. Eléyìí ti fẹ́ tán títí ní lókun. Eléyìí Pure Paint cleanser wọ́n lò. So but nail remover la máa lò lẹ́yìn. Ó tutù.
Ó wọlé.
So and clean ní gbogbo ẹsẹ̀ yẹn ká tó wá fi paint sí. Ó yá, ẹsẹ̀ kejì. Ó kẹsẹ̀ kejì. So, ó yá, ó kù ọwọ́ bẹ́yẹn. So àti gé kan náà ọwọ́ yẹn, a ní láti file ẹ̀. Kò sí kankan bí wọn. Nígbà tí kò sùn lórí mo ti gé gbogbo ìkànnà yẹn lọlẹ̀ tán. Yá, ó kọ́wọ́ kejì.
No true.
I think it was not fun. It just disappear out of my face.
What that? What that? Where is your slippers? That's it.
Ṣé mo ti file tán yẹn? So, mo ti file. Ẹ wọ́n sí ọwọ́ kejì. So a máa ní láti clean ẹ̀. Yeah, ọwọ́ kejì. Mo ní kí n bá wọn fix èékánná, wọ́n láwọn ò fẹ́. Imagine. Ẹ kẹ́ jẹ́ n parí gbogbo iṣẹ́ mi kó neat. Ah ah. Ṣé kí n máa yí?
Ẹ bá ṣe ẹsẹ̀ ká kúrò ń bàjẹ́ rẹ̀.
Ọkọ mi lọ́wọ́ ò fẹ́ o.
I have other things to do than sitting down for one hour. I don't fix
Ẹ ní appreciate tẹ́ lọ fowó ṣe.
Ah, I appreciate.
Ah ah.
But I'm talking about fixing nail. Why do I feel or I have to fix my nail? Why?
Ẹ tẹ́ parí iṣẹ́ yín.
You know.
So paint là ń fi sí yìí.
Hey.
So that kò ní jẹ́ kó tètè dọ̀tí. Super strong, two in one. Ó ṣiṣẹ́ fún base coat, ó ṣiṣẹ́ fún no wipe kìíní kan, no wipe coat tàbí no wipe kìíní kan ṣá, méjèèjì ló ṣiṣẹ́ fún. So àkànfìsí á lè jẹ́ kí ẹsẹ̀ yẹn look fine. So oya, ẹgbẹ́sẹ̀ yín sí. So ó ṣe wà ní ìsàmà wá gbẹ̀sẹ̀ wọn sí UV LED. Ó yá, kẹsẹ̀ kejì. Èmi lè wọ̀.
Yeah, sure.
UV LED this. Table irinṣẹ́ wa lélẹ̀. Table irinṣẹ́ wa ni. So ó yá. So ìgbà tí ẹsẹ̀ the first one yẹn tá à ń ṣe yẹn lọ́wọ́, so ká tún ṣe, ká ṣe ẹsẹ̀ kejì náà. Then we have done. So ẹsẹ̀ yẹn ò tí ì dán tó yàrá yẹ gbọ́dọ̀. Ẹ má jẹ́ kó dọ̀tí, ó yá, ó fọwọ́. Tẹ̀lé ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń kọ́ṣẹ́ bí irú tàwa àti bí irú tiwa náà. Especially ẹ̀yin hairdresser, irun ọkọ yín gan ẹ̀ fi kọ́ṣẹ́. So irú ẹ̀ lèmi náà ṣe àṣẹ kọ́ṣẹ́ bọ̀ díẹ̀díẹ̀, so ká máa fi kọ́nà wọn kọ́ṣẹ́ bọ̀ díẹ̀díẹ̀. Ó yá, ó kọ́wọ́ kejì.
Lego, find the Lego.
So àwa náà ṣe ń kọ́ṣẹ́ bọ̀ ni, so we have to clean it and pull all this.
That lè jẹ́ kó look fine, look shiny, shiny.
Don't come here.
Á lè jẹ́ kó look shine. Ẹ̀yà ẹgbẹ́sẹ̀ kejì sí. Yeah. Ah, ṣé kò ní yí ọwọ́ yín níta fi kíní síta? Ó ti lẹ̀pọ̀, ṣé kò lẹ̀pọ̀?
No.
Ó ti very dry.
Ó ṣe wet now.
Ẹ̀yà, ọkọ̀ ọwọ́ kejì. Ọkọ̀ ọwọ́ kejì náà.
Ilé, okay.
Àti ìṣẹ̀lẹ̀. Kí ló ṣe?
Ó ti gbẹ́sẹ̀ lọ kan.
I don't think I anymore. What do you do? I don't just keep laughing at me every day. Is it not seeing?
So ẹ tẹ̀lé bẹ́yẹn àti parí iṣẹ́.
Ṣé kárí yẹn? Kárí this one yẹn.
It was really serious. And then you see that boom.
Ẹ jẹ́ wò yẹn, bóyá ó ti gbẹ, bóyá ká fi mí sí. Guys, tẹ bá ń gbọ́ background ìsàlẹ̀, àwọn jọ̀mọ́ mi lẹ́ ń wò yẹn, àwọn ọlọ́kàn ṣáà ń rojọ́, wọ́n ṣàfẹ́ kóhun wọn hàn bẹ́ẹ̀.
Jamal. Jamal. I give you so many chances.
Eré yìí ṣe rí Super strong yìí, ó máa eléyìí máa tètè dry gidi gan ni.
Àwọn ṣe tán.
Ẹlẹ́ẹ̀kejì mo ṣe tó fi sí yìí o.
Hmm.
Ṣé ẹ ti ń gbóhùn wọn bẹ̀? Ẹ̀yà ẹ náà, ẹ sáré bọ́ fọwọ́ yìí sí. Ẹ̀yà ẹ náà, ẹ ká sí. Ẹ̀yà ẹ̀yà mọ́wọ́ kejì náà wà. Ẹ má jẹ́ ó ṣe àwọn kìnìún yẹn. Ilé yẹn tètè gbẹ.
You turn on me there. I go to choke you. Choke you with my finger. Then
So oil lélẹ̀, nail repair oil. Kò mọ́ra. Ẹ fọwọ́ kejì, náà ọwọ́ kejì.
Mo fẹ́ mọ̀ bí ó ti dry. Mo fẹ́ mọ̀ Mo fẹ́ mọ̀ bí ó ti dry already ni.
Ó máa dry, má worry. Ó ti dry, ẹ ti rí. So eléyìí ní ọwọ́ eléyìí ó ti dry, then ká wá fi oil sí kó lè máa shiny shiny. No, ẹ gbọ́ wá sókè dáadáa. So bá ṣe ṣe sọ́wọ́ yìí náà la ṣe máa ṣe sí ẹsẹ̀ náà. So a ti ṣe lè tán, ẹ lè ṣe báyìí.
Ẹ wá wo ohun táyà mi ṣe fún mi. Ẹ wá wo ohun táyà mi ṣe fún mi. Ẹ rọ́wọ́ mi. Ẹ wá wo ohun táyà mi ṣe fún mi. Ẹ wá wo ohun táyà mi ṣe fún mi. Ṣe rọ́wọ́ mi. Èyí ló mú mi dúpẹ́ o wípé o ṣe. Èyí ló mú mi dúpẹ́ o wípé o ṣe. I don't call you here. Èyí ló mú mi dúpẹ́ o.
Bang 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 bang. Gigin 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 gigin.
Àwọn ọmọ yóò jọ gbádùn orin tá a compose, imagine.
Because I have four kids.
Ẹgbẹ́sẹ̀ yín wá jàre. Ó kọ ẹsẹ̀ ẹgbẹ́sẹ̀ lè àbí ṣe lè gbé sókè bẹ́yẹn.
Ẹ jẹ́ ká ṣe ní nǹkan. Tí wọ́n lè ṣẹ̀fẹ̀ gbó wá.
So a ti fi the other one sí eléyìí náà, so just to put this.
Where is it? Where is it? Where is what? That thing, what is it? That thing?
Ọ̀yá,
What is the toothpick thing?
Mo ti gé èékánná yẹn wọnú. Tíntìntì. Tí náà bí ìpókò ṣe. Ok. Ó yá, mọ́ wọlé wa. Ọkọ̀ bó ṣe sọ. Gẹ́gẹ́ gẹ́gẹ́ là ń gbé lọ ìyàwó. Mo ti máa yẹ fix èékánná.
Closing it. I'm not opening it.
Ṣe bẹ́ẹ̀ yìí náà ṣe máa ń gbọ́ gẹ́gẹ́ nìyẹn.
Yẹn tí máa yẹ fix èékánná.
Ẹ̀yin obìnrin, tẹ bá ti fix tán, ẹ wá máa ṣe báyìí. Kán lè rí i pé ó ń shine.
Ẹ nà. Ìwé náà lẹ́yìn náà ṣe yẹn.
Ẹ, bí pé kí má
fix ẹ̀ kan. Àti fix o.
Mi ì fẹ́ kó ṣe kí ní wọ́n àwọn nìyẹn.
Ọkọ mi ò ní jọ lálẹ́, kò ní jẹ́ bá. Ó kẹsẹ̀ ẹyọ kan tó kù. Ẹlẹ́rìí o. So a kàn ní ká fi oil yìí sí.
Èyí náà wá ṣọ́ra yìí ọ̀rọ̀ ní ẹ̀. Ẹ fẹ́ wá ṣọ́ra yìí.
So guys, we have done. Finish.
So this is the result. Ṣe rí pé ó dáa kíyàn níyàwó tó mọṣẹ́?
Ah, ẹ ti rí báyẹn.
Ẹ́ Ṣe ti rí báyẹn?
Smell.
Ẹ ṣé o.
So guys, You are welcome.
Ẹ ṣé o. Ṣé kí n tún kọrin tí mo kọ lẹ́ẹ̀kan?
Ó yá, ó yá, ó yá, ó fẹ́ kọrin fún mi, ó yá.
Ẹ wá wo ń táyà mi ṣe fún mi. Ṣé tí ro ń táyà mi ṣe fún mi? Ẹ wá wo ń táyà mi ṣe fún mi. Ẹ wá wo ń táyà mi ṣe fún mi.
Ọlọ́run jẹ́ mọ́ pàtẹ́wọ́.
Èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́ o. Mo léyìí ló mú mi dúpẹ́ o. Ẹ bá wa follow wọn lórí Facebook o. Ẹ bá wa follow wọn. Ẹ dẹ̀ bá wa subscribe sí.
So now we have done finito. Àti parí iṣẹ́, yá, check it out. Check it out.
Ẹ ti rí èyí tó ń ṣe fún wa. Ẹni bọ́ wa ṣe ń dán, bó ṣe fresh.
Ó ṣe ṣìrìn ṣìrìn, ń dán ṣìrìn ṣìrìn. Ń dán ṣìrìn ṣìrìn.
Àfẹ́ kò sí paint ń bẹ̀ o.
Aláwọ̀ ò fẹ́ ni o. A ní ká fi paint sí, ká fẹ́ everything sí kó máa ṣe yìn.
Òróró lélẹ́yìí o. So ẹ bá wa follow wọn o.
A ní ká follow wa o.
Abẹ̀yìn ni o. Ok, jẹ́ kí n kọrin tí mo kọ lẹ́ẹ̀kan.
Okay.
Ẹ wá wo ń táyà mi ṣe fún mi. Ẹ wá wo ń táyà mi ṣe fún mi. Ẹ wá wo ń táyà mi ṣe fún mi. Ẹ wá wo ń táyà mi ṣe fún mi lópin ọdún. Èyí ló mú mi dúpẹ́ o. Ṣe rọ́wọ́ mi. Èyí ló mú mi dúpẹ́ o. Ṣe rọ́wọ́ mi. Èyí ló mú mi dúpẹ́ o.
Ó yá, ká jọ yìn bàbá, ká jọ yìn
Farabalẹ̀, èmi mo kọrin. Ẹ wá wo ń táyà mi ṣe fún mi. Ṣe rọ́wọ́ mi. Àtẹsẹ̀ mi. Ẹ wá wo táyà mi ṣe fún mi. Ariwo yìí ti pọ̀ jù. Ẹ ṣé o. Ẹ bá wa follow wọn, ẹ bá wa subscribe sí channel wọn.
A ní ká lùlù sí náà kó lè dùn. Ah, ah.
Ariwo ìlú tí wàá fẹ́ borí orin.
Ẹ máa gbà bẹ́ẹ̀ ni.
So thank you everybody for watching the video.
All right.
Have a wonderful Christmas and bye.
See you. Bye.